Àròkò tí wọ́n fi ránṣẹ́ yìí ta lójú ń pọ́n.
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òde kalẹ̀. Bọ́sẹ̀ rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ̀rọ̀ burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun tógun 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 lájagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gángan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà kò fàdájà kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà correct man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àrín tàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.
Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé níbikíbi tí ẹ bá ti láǹfààní láti máa wò mí. Arélùmọ́ bí owó ọ̀rọ̀ ló tún dé tí ó tún so lówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́. Ẹ̀kẹ́ ni mo máa dúró fọ́ tilé gbọ̀ngbọ̀n. Òtítà lẹ́yìn náà rèé o, ọmọ arẹ́rù mọ̀sọ̀. Ayéré ọmọ yẹkuyẹku, ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹdòyẹdò. Mo kí gbogbo yín jákèjádò àgbáńlá ayé. Ṣé bí ò nídìí obìnrin kì í jẹ́ kúmólú? Ẹ̀kún ní bákùn wá. Lóòótọ́ ètò kan bẹ́ẹ̀ ńlẹ̀ ta sapá kínní, ta sapá kejì, ta alásápá kẹta. Bó tiẹ̀ jẹ́ pé lórí ọ̀rọ̀ yẹn n ò fẹ́ kágbá bí ẹni gbagbá ọtí, àyàbá lásán mo rí sí, distractions lásán ni. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ẹni tá ń bá nájà láwọ̀ nìkan kì í wáríwó ọjà. Níbi tá a bá ń bá lọ, tá a bá ń lọ ló yẹ ká dojúkọ. Pàpà síbẹ̀síbẹ̀ náà èèyàn máa wọ̀ tún wò sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti fèsì sáwọn nǹkan kan kó tó di pé èèyàn ṣẹ̀kò bò ó téèyàn ò fi ní rántí ẹ̀ mọ́ tí ó máa rán ni bí ojú ojú lọ́jọ́ iwájú. Lórí ọ̀rọ̀ alága ìgbìmọ̀ lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́, eré ni àwàdà ni ọ̀rọ̀ yìí ti bí gèè, ó ti bá dòbí, ó ti fagbọ́n mi sí omi òtó, ó ti fa ọ̀rọ̀ kòbákùngbé. Àwọn ọba ń sọ̀kò ọ̀rọ̀ síra wọn, ìtàn oríṣiríṣi ni ti ń jáde. Èyí tó wá wù mí ń bẹ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ń bẹ̀, òun náà lèyí tí bàbá wo Olúgbọ́n sọ, bàbá wo Olúgbọ́n ti lé gbọ́n, àtẹ̀yí táwọn mọ́gàjí Ògbómọ̀ṣọ́ tí wọ́n fi dáhùn. Bàbá wo Olúgbọ́n ní àwọn làwọn fún Ògbómọ̀ṣọ́ nílẹ̀, àwọn làwọn gba Ògbómọ̀ṣọ́ lálejò. Ògbómọ̀ṣọ́ ní àgbọ̀nrín èsín nílé gbọ́n ń jẹ lọ́bẹ̀, wọ́n lọ́pẹ́lọpẹ́ àwọn lára ilé gbọ́n lára Ọ̀yọ́. Mo wá wò wípé tá ń jàre tá ń jẹ̀bi, ta ló nílẹ̀ láàrin àwọn méjèèjì? Àwọn Ògbómọ̀ṣọ́ sọ̀tàn ń débi pé ara Ògbómọ̀ṣọ́ nílé gbọ́n ti yà, kódà wọ́n ní wọ́n ní agboolé Olúgbọ́n ní Ọ̀yọ́ ní Ògbómọ̀ṣọ́. Mo wá ní ọ̀rọ̀ ń takùn ó dí kókó lọ́jú pọ̀, dandan ni ká tú okùn tí ń bẹ́ ń bẹ̀. Àkàndá wọn sọ̀rọ̀ wọn wọnú tàn, ṣùgbọ́n kí n tó wọnú tàn, ìtàn ọ̀hún bóyá yóò bí Ògbómọ̀ṣọ́ nú, bóyá yóò bí lé gbọ́n nú, bóyá àwọn méjèèjì bóyá nu wọn ó dùn sí i, bóyá nu wọn ò ní dùn sí i, ń mọ̀ ó ṣeé ṣe.
Kọ́kàn ẹnìkan ju ẹnìkan lọ, pàápàá jùlọ àwọn méjèèjì ní yọkàn. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré. Ṣùgbọ́n kó tó di pé mo wọnú ìtàn, àtẹ̀jáde kan jáde láti ilé gbọ́n, ọmọ ọbabìnrin kan ló fi ta. Yóò wù mí kí n kọ́kọ́ ka àtẹ̀jáde ọ̀hún kó lè wà nínú ìtàn. Ṣé ẹ gbàgbé, gbogbo ohun tá a bá ń ṣe lónìí, à ń kọ́lẹ̀ ni o, yóò dìtàn lọ́la. Àwọn ọmọ kéékèèké tá à ń ṣe lójú wọn, àwọn ò fi pàtàn. Àwọn tá a jọ jẹ́gbẹ́, àwọn ò fi ṣe ọ̀rọ̀ sọ. Àwọn tó jù wá lọ, àwọn ò fi ṣàkàwé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kí n kọ́kọ́ wọnú ẹ̀. Ní tí wọ́n pe àkórí ẹ̀, òun náà ni Olúgbọ́n was next to Aláàfin, Baálé Ògbómọ̀ṣọ́ was our tenant until 1934. Olúgbọ́n was next to Aláàfin, Baálé Ògbómọ̀ṣọ́ was our tenant until 1934, Igbon princess recall. The concerned Olúgbọ́n princess have lashed out at Ṣọ̀ún Mogajis for criticizing the Olúgbọ́n of Orílẹ̀-Ìgbọ́n, Ọba Francis Olúṣọlá Alao's position on the amendment of the Oyo State Council of Obas and Chiefs Act. According to them, if not for modernity and administrative convenience, Olúgbọ́n should be ahead of Ṣọ̀ún in the council. Okay? Ṣé ọmọọbabìnrin yìí ní kókó ọ̀rọ̀? Wọ́n ní. Ṣé wọn ò ní? Wọn ò tún ní. Mo ní náà ń jó lórí omi nu. Eérú ẹ̀ ní kẹ́ béèrè lọ́wọ́ mi. Wọ́n ní tracing the history of Ṣọ̀ún, they explained why the monarch is nowhere in rank with the Ṣọ̀ún. A statement signed by Prince Olaniyi Olawale for the concerned princess reads, and I quote, "The attention of concerned princes of Ile Olúgbọ́n has been drawn to a release by so-called Ṣọ̀ún Mogajis." Mi ò rò pa nílò gbogbo nǹkan yìí. Ọ̀dà o, where they criticize Ọba Francis Olúṣọlá Alao over his comment on the restructured Council of Obas and Chiefs in Oyo State. The question to ask the Magaji is, where does it become a sin for a citizen of Nigeria to hear his views over a matter of concern to him or anyone else for that matter? Ọlọ́run ọba mi ń gbọ́, kò sí ẹni tí ò lẹ́tọ̀ọ́ láàrin gbogbo wa, because ẹni tí ó bá sọ̀rọ̀, bó o bá ń gbọ́ gbégbègbè tó dákẹ́ mọ́lé tó wí nǹkan kan, ẹ̀yìnkùlé rẹ̀ wọ́n ó gbé sí. So bàbá wo Olúgbọ́n lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀, kò sẹ́ni tó sọ̀rọ̀ tí ọ̀rọ̀ rọ̀ sọ. We would have kept our peace over the unguided outburst of these Mogajis if they focus on Ọba Alao in their diatribe, but resorted to history and in that way bit the fingers that fed their forebears and disparaged Igbon. There is the need to put the record straight for the sake of posterity and citizens who may have read their statement. To us, all the issue raised by Oba Alao as regards the politicization of Oyo Council of Obas and Chiefs restructuring to favor Ibadan, which has dominated all sectors of Oyo State, is nothing but the truth. We believe that the so-called Magaji Soun would never see this because the ambition of their Oba to sit as a chairman where the Oba who helped their dynasty to be promoted to Obaship position, and Oba whose forefathers had carried by head bear grass to both Oyo-Ile and Oyo Atiba to maintain his palace has been realized, though temporarily. Then, as regards the comment of Oba Alao on the boundary between Igbon and Ijeru and the need for Olugbon and Onpetu to have precedence over Soun in the Council of Obas and Chiefs, is there any controversy over this? For the information of the Magajis and other reading this, Olugbon and Onpetu have been Oba are of antiquity, while the first Soun to be installed as Oba is incumbent Ghandi Afolabi Olaoye Orumogege III. If not in the society Where dogs lord it over lions. Unfortunately, ọ̀pọ̀lọpọ̀ ọba ló ti dádé ńbẹ̀, kì í ṣe pé wọ́n ẹ̀sẹ̀ di ọba ní Ògbómọ̀ṣọ́ o. Orúmọgẹ̀gẹ̀ the third, if not in a society where dogs lord it over lions, how can Ọba of 1976 be a chairman in the committee of Oduduwa blooded monarchs? When Ọba Olúṣọlá Alao said Ṣọ̀ún settled on Olúgbọ́n's land, is there anything further than the truth? The fact is, Ṣọ̀ún did not only settle in Olúgbọ́n's land, but Olúgbọ́n directed him to settle on the land to oversee it for him. That was how Ṣọ̀ún became a Baale. Or how did Ṣọ̀ún become a Baale, and whose Baale was he? It appears Magajis of Ṣọ̀ún have forgotten the history of their forebears and how they got to the present town from their Ibaruba nation. For their information, their progenitor, Gbarungule by name, was an Ilari of Olugbon at Igbon. It was he who went on errand to Iresa, Re fipá bá Aresa princess called Omoinla. Ṣọ̀ún, the founder of the dynasty, was a product of this mishap. It is a common knowledge that Aresa of the time was angry over the relationship but had to be persuaded and remonstrated by Olugbon, who adopted the son. For the Magaji's information, it was Olugbon who named their father as Ogunlola Ogundiran. His oriki praise name is Aisha. His Orile lineage code was Agbe. Some become anything in life is premised on his relationship with Olugbon and Aresa. It is therefore not an act of ingratitude for the children of Ṣọ̀ún to disparage the throne which harbored their forebears in their hours of uncertainty. We cannot blame Magajis for questioning the site of Orile Igbon because they are foreigners in this land. Oyerinde, in his book, Ìwé Ìtàn Ògbómọ̀ṣọ́, affirmed the fact of Ògbómọ̀ṣọ́ dynasty being foreigner in Ògbómọ̀ṣọ́ on page 256 of English version. I quote, "The Baale's favorite adage runs thus: some people in this town are inhabitants, but not natives of Ògbómọ̀ṣọ́. To it, those who disagreed replied that Baale must have been standing before a mirror. Then, would you blame Magajis for not knowing the history of their purported land? For their information, Igbon has been on the spot where Orile Igbon is hundreds of years before their forefathers sojourned in this area. The source of Oba River is at Orile Igbon and the totem of Igbon lineage, where their Oriki lineage poetry is taken. Ọmọ Olúgbọ́n Àgbé, Ọmọ Ọba Yamu. Other land-winning Obas like Onpetu and Aresa have rivers which have become their own family totem and which their families venerate their goddess. Oje River for Onpetu, Asa River for Aresa. Can we say this of foreigners telling anyhow history? There was never Igbon Sakin anywhere under the globe. Sakin was one of the 16 leading Esos of the old Oyo Empire. In his time, it was he whose children are praised Ọmọ Olúgbọ́n Sakin. It is true that Igbons are found throughout Yoruba land, rather being dispersed by war, like Oduduwa's children, whose Magaji's father was not. These Igbon descendants left their town in search of glory in other land. It was in the course of their adventure that they established all those towns, including Igbeti, that was not mentioned in the diatribe. Besides having the descendants of a kingdom in various parts of Yoruba land and beyond is a feature of classical kingdoms of the Yoruba. So, having Igbon's descendants in various parts rather than being a cause is a blessing for Igbon people.
Has been one of the classical kingdoms in Yoruba land, but for the magnitude of the parts of the Mogajis, we could have counted them among Igbon descendants. But having adopted Alapa and Aresa Oriles, we cannot do that. But the fact still remains that the first Ṣọ̀ún was bred in Igbon. Other issue raised by Magaji Ṣọ̀ún is that Ògbómọ̀ṣọ́ provided refuge for Igbon during the turbulent days after the fall of Oyo Ile. The question is, what was the power of Baale Ògbómọ̀ṣọ́ at that time that can make about 143 towns in villages to seek refuge under him? Toyeje, who was Baale and Ààrẹ Ọ̀nà Kakanfò respectively, could not defend the empire because he lost all wars fought during his time as Ààrẹ Ọ̀nà Kakanfò. These wars include Ogele, Mugbamugba, Kainla, and Gbodo wars. Even Pama, which was fought between him and Adegun Onikoyi, ended in disaster for him. Baale Oluwusi, who succeeded him, was not a warrior. He had for his defense Ijeru forces led by Lasimiran. The fact of the case, for the benefit of Mogajis and their likes who lack knowledge of history of our era, is that it was Olugbon Olugbode Atanda, Atanda Agbe, mentioned in their diatribe that tribe as the next in rank to Alaafin in the hierarchy of Oyo Empire Obas, that invited all towns and villages in three contiguous provinces of old Oyo Empire, Ọ̀tún, Òsì, Ìbọ̀lọ̀ and Epo, after the fall of Oyo Ile, to converge in his land in Ògbómọ̀ṣọ́ to combine their forces to defend the remnants of Oyo Empire from falling prey to the enemy. The gathering of Oyo forces at Okelerin for preparation for the Eleduwe War was at the instance of the Olugbon, who has his palace there. If their towns and villages moved to Ògbómọ̀ṣọ́ as refugees, as these quack historians wanted us to believe, why did their fathers not stop them from moving back to their homesteads after the cessation of the hostilities? We would like to conclude that rather than being the lord of Olugbon, Olugbon is the lord of the Ṣọ̀ún and his father. As a matter of fact, father, child or landlord and tenant relationship existed between Olugbon and Ṣọ̀ún until 1934, as reported by Oyerinde in his book mentioned earlier on page 76 of the Yoruba Version. The author, while reporting on the era of Olugbon Kolawole Ajayi, the second Olugbon in Ògbómọ̀ṣọ́, after the congregation, said, Támọ̀ ní Àdìó tí ó kọ́kọ́ jẹ Olúgbọ́n sí Ògbómọ̀ṣọ́ kò ní òkìkí bíi Kọ́láwọlé Àjàyí tí ó jẹ tẹ̀lé. Àjàyí pẹ́ púpọ̀, ó sì gbé oyè rẹ̀ ga púpọ̀. Baálé Ògbómọ̀ṣọ́ kò jẹ́ fi ọ̀rọ̀ rẹ̀ ṣeré. Lọ́dọọdún ní baálé ní láti mú owó, obì àti àgbò lọ sí ilé gbọ́n, sí ilé Olúgbọ́n fún ẹ̀bọ ọdún. Do we need any other evidence of lord tenant relationship between Olúgbọ́n and Ṣọ̀ún when we have the above written by one of the first educated elites in the Ògbómọ̀ṣọ́ and someone appointed as Ọ̀tún Baálẹ̀ by Baálẹ̀ Afọlábí Oyèwùmí after writing the book? The Imperial Majesty conferred on Ṣọ̀ún, for the information of the Magaji, is a missioner, is a misnomer, because even the Queen or King of England that once ruled over the largest empire in world history is never addressed as Imperial Majesty, but merely Your Highness, the Queen of King or King. Making Ṣọ̀ún one of the chairmen of Oyo State Council of Obas is for administrative convenience and never erases his history of once a Baale that was upgraded to Ṣọ̀ún in 1952 and Oba in 1976. In addition, it is on record that Oba Ghandi Afolabi Olaoye Orumogege III is the first monarch in the Ṣọ̀ún dynasty to be installed as Oba. We would not have gone this far if the Magaji sons that tribe had been directed to Oba Alao, but rubbishing Orilegbon and his checkered history forced us to go this length for the benefit of those who take appearance for reality as regards the Soun throne as well as other thrones in Ogbomoso zone and Yoruba land at large. History of Ogbomoso, pre-Soun and post-Soun are sacrosanct and well kept. Any attempt to mutilate it or destroy it will be resisted. Hey! Ìtàn rèé o, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ káàrọ̀ òjíire bí, ẹ̀yin ọmọ ilégbọ́n, ẹ̀yin ọmọ Ìrẹsà àti Ìrẹsà àdú àti Ìrẹsà apá, Ìrẹsà dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò, ẹ̀yin ọmọ Oníkòyí, bó o ní o, ṣe é jí dáadáa, ṣe é dé dáadáa? Ìtàn ló délẹ̀ yìí o, bó o ló ṣe rí? Ilé Gbọ́n ti sọ̀rọ̀, Ògbómọ̀ṣọ́ ti sọ̀rọ̀. Ṣé Ògbómọ̀ṣọ́ dákẹ́ fún Ilégbọ́n? Ṣé Ilégbọ́n dákẹ́ fún Ògbómọ̀ṣọ́? Ẹ̀rí ń bẹ tèmi Àkàndá fẹ́ fi kalẹ̀. Oríṣiríṣi nǹkan lọ́rọ̀ mọ́ ìrìn àjò wọn, pàápàá Olúgbọ́n, Àrẹ̀sà, Oníkòyí àti Alápàó àti Ọlọ́fàmọ̀jọ̀. Àrọ́bà tán jẹ́ kó yé wa wípé jagunjagun Aláàfin ni gbogbo àwọn tí mo kà á lẹ̀ yìí. Bóyá òótọ́ ni, bóyá rọ́ ni, gẹ́gẹ́ bí ìtàn tí mo gbọ́ tipẹ́tipẹ́. Ẹ já wá sọ̀rọ̀ nípa Ilé Gbọ́n àtògbómọ̀ṣọ́. Kí ló pa wọ́n pọ̀? Kí ló tú wọn ká? Ẹ̀rí tí wọ́n fi múlẹ̀, ọkàn mi sọ wípé ẹ̀yin náà ti mọ̀ ọ́n bí n bá ti bẹ̀rẹ̀ sí ní lò ó, pàápàá jùlọ àwa tá a bá ti níye díẹ̀ lórí. Àwọn ọmọ ìsìn ilé mọ̀ mọ́ ọmọ ya 2000 ó lè mọ̀ iye wọn, 2001, 2000 lè mọ̀ gbọ́n, lè mọ̀ gbórí. Kí làwọn nǹkan tí mo fẹ́ sọ ń pa ẹ̀? Òun náà ni wípé Ògbómọ̀ṣọ́ làwọn gba Ilé Gbọ́n lálejò, Ilé Gbọ́n làwọn gba Ògbómọ̀ṣọ́ lálejò. Eléyìí ní wàá máa wọnú ọ̀rọ̀ kan tí mo sì nígbàgbọ́ wípé gbogbo ọmọ káàárọ̀ òjíire bí wọ́n gbàgbọ́ pẹ̀lú mi pé lóòótọ́ lóòótọ́ làwọn kòkó sọ wípé Ìbàrìbá ń bẹ lọ́yọ̀ọ́, Fúlàní pọ̀ lọ́yọ̀ọ́, Tápà pọ̀ lọ́yọ̀ọ́. Gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹ̀jẹ̀ Ọ̀rànmíyàn, ó lè ṣe ní láàánú pé wọn ò tó nǹkan kan mọ́ lọ́yọ̀ọ́. Èmi Àkàndá tún sọ bẹ́ẹ̀. Kí nìdí? Sọ́ńtọ́tẹ̀ Ògbómọ̀ṣọ́ dó. Mo láǹfààní láti sọ fún yín pé lóòótọ́ lóòótọ́ Ìbàrìbá ni. Ẹ̀já wa béèrè lọ́wọ́ ara wa, ẹ̀yà wo ni Ìbàrìbá? A nígbàgbọ́ pé wọ́n ìsọmọ káàárọ̀ òjíire, sáwọn ìsọmọ Odùduwà. Ẹ̀rí pé àwọn ọ̀rọ̀ yẹn pakasọ, àwọn ìtàn yẹn sì pakasọ, ọ̀sọ̀ ọlọ́gbọ́n kọ́ ká ṣe rè sígbèkùn. Àwọn tá ń pè ní Tápà, Ọ̀rànmíyàn bá wọn ń bẹ̀ ni. Ńgbà tó bá wọn Tápà ń bẹ̀, ó túmọ̀ sí pọ́ bá wọn Ìbàrìbá ń bẹ̀, torí pé Ìbàrìbá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Bàrùn tí ń jọ àbí tó ṣẹlẹ̀ ní Bàrìbá ń jò ní tí wọ́n fi ń bára wọn jà, ó túmọ̀ sí wípé ó jìnnà ju ilẹ̀ Tápà lọ, agbègbè kan náà wọ́n jọ wà. Bó o lè rí ṣe, bó o lọ̀rọ̀ ṣe jẹ́, bó o ní ṣe kú, bó o lọ̀bẹ ṣe bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí sinimá kan tá a wò nígbà náà, àkọ́kọ́ Ṣọ̀ún jẹ́ kó yé wa wípé lóòótọ́ lóòótọ́ Ìbàrìbá lòun. Ó túmọ̀ sí pé tí kì í bá ṣe ogun, tó bá jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ nìkan ní bẹ l'Ógbómọ̀ṣọ́, ṣùgbọ́n oríṣiríṣi ẹ̀yà ló wà l'Ógbómọ̀ṣọ́ tí wọ́n kóra wọn jọ papọ̀ tán ń jó Ògbómọ̀ṣọ́ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ogun lé lọ́yọ̀ọ́ lé, torí pé Ògbómọ̀ṣọ́ súnmọ́ Ọ̀yọ́ lé.
Ògbómọ̀ṣọ́ wọn ti dúró ńgbà wọ́n sì bá jagunjagun bẹ̀ tó ní sọ pé kí wọ́n fọkàn balẹ̀. Ọ̀yá. Lóòótọ́ ńlá àwọn ìlú kan ti wà síwájú Ògbómọ̀ṣọ́. Ẹ̀rí tó dájú fi lẹ̀ wípé ilé ẹgbọ́n ti wà síwájú Ògbómọ̀ṣọ́. Òye tó wá yé mi rèé pé Ọlọ́yọ̀ọ́ nígbà náà, Ọlọ́yọ̀ọ́ jẹ́ ọba tó gbọ́n pọ̀ láti dáàbò bo rẹ̀. Ó jẹ́ káwọn ìlú yẹn wà láyìíká ẹ̀, àwọn ìlú tó ní jagunjagun ó jẹ́ kí wọ́n wà láyìíká ẹ̀. Ńgbà tí ilé gbọ́n ń bẹ náà, baálẹ̀ náà làwọn náà ń jẹ́ ńgbà náà. Tó bá jẹ́ pé lóòótọ́ nìtàn tí bàbá wa Ẹ̀dá Onílé Ọlá fi ṣe sinimá, bó bá jẹ́ òótọ́ ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ ìtàn ṣẹ̀ǹbáyé tá a fi máa ń ṣe sinimá bó ṣe rí gẹ́lẹ́ ló ṣe yẹ ká máa ṣe, torí òní kọ́ torí ọ̀la ni. Bó bá jẹ́ pé òótọ́ ni ìtàn tí bàbá wa sọ, á jẹ́ pé ó ti pín sí méjì gẹ́gẹ́ bí ọmọ ọba ìlú Ògbómọ̀ṣọ́ àbí ilé gbọ́n ẹnu mi àgò, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wípé ó sì wà nínú tàntẹ́mi náà gbọ́ rí pé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ó fipá bá ọmọ rẹ̀ ṣàlájọṣepọ̀, wọ́n wá mú apani àrẹ̀yìn ẹni àṣegbani àṣàwòrin ni àwọn Àrẹ̀sà ni wọ́n wá ṣìpẹ̀ fún pé lẹ́yìn ló jẹ́ kí wọ́n fi sọwọ́ sÓgbómọ̀ṣọ́, sọwọ́ sí Ọ̀yọ́. Ṣùgbọ́n sinimá tí bàbá wa Ẹ̀dá Onílé Ọlá ṣe ó tako eléyìí. Ní tí wọ́n jẹ́ kó yé wa ni pé Ìjẹ̀ṣà kan ṣaláìsí mọ́ wọn lọ́wọ́. Bàbá Ìjẹ̀ṣà tó mọ ògùn lọ rèé ká Ṣọ̀ún mọ́, tó fẹ́ fòògùn pa lóru, kí ló ṣàtọ́nà sáwọn ìtàn sáwọn ìṣẹ̀lẹ̀ wọn gẹ́gẹ́ bí sinimá ń ṣe fìdí ẹ̀ kalẹ̀. Ilé gbọ́n ní ọkùnrin kan tí wọ́n pè ní Dágìrì máa wá yọ lẹ́nu. Ó ṣeé ṣe kó jó ọkọ̀ míì ní jẹ́ Ìdágìrì máa wá yọ wọ́n lẹ́nu. Ìdágìrì ọ̀hún ló wá gbé ọmọ bàbá Ìjẹ̀ṣà tí ń jẹ́ Bádérìn. Bóyá bá yí ọ dáadáa, ó mọ̀ pé ilé gbọ́n náà ń gbà náà oríṣiríṣi ẹ̀yà ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Kò sábà sílùú kan tó jẹ́ pé ọkọ àtìyàwó nìkan ló dálẹ̀ tí ò sí ọmọ ìlú míì láàrin wọn, kò sí. Ìdí ni pé kálọ́kọ àtìyàwó kan ló dálẹ̀ tó wá jẹ́ pé àwọn ọmọ tí wọ́n ń bí ni wọ́n ń bára wọn lò pọ̀ padà ni wọ́n ń bímọ míì, ìyẹn la lè sọ wípé wọ́n jẹ́ ọ̀tún àtòsì ẹ̀jẹ̀ kan náà. Bí ó bá ti wá síbẹ̀, á jẹ́ pé lè wá láti ìlú eléyìí, ó rí bí ilẹ̀ gbé lójúlójú ó dúró. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe wà lónìí. Bó o délé Ifẹ̀ kò sẹ́yà tí ò sí ń bẹ̀, bó o dé Ìbàdàn kò sẹ́yà tí ò sí ń bẹ̀, bó o dọ́yọ̀ kò sẹ́yà tí ò sí ń bẹ̀, bó o dÓgbómọ̀ṣọ́ kò sẹ́yà tí ò sí ń bẹ̀, Ńlọrin kò sẹ́yà tí ò sí ń bẹ̀, Lọ́fà kò sẹ́yà tí ò sí ń bẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe wà láyé ìgbà náà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n dàgbà jù wá lọ ni kì í fẹ́ sòótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ kì í dẹ́ dùn lẹ́nu, máa ń korò ni. Gẹ́gẹ́ bí ìtàn tí bàbá wa Ṣọ̀ún sọ, àbí bàbá wa Ẹ̀dá Onílé Ọlá sọ, tán fi ṣe sinimá ńgbà náà, Ìdágìrì máa wá yọ wọ́n lẹ́nu. Bọ́ bá ti dé, yọ kẹ̀rú yọ kẹ̀rú wọn. Ọwọ́ adijọ́ kan wá wá, ó ti gbà wọ́n lẹ́rù dódódó. Lára àwọn tí ń bẹ́ẹ̀ lọ́wọ́ ló béèrè lọ́wọ́ ẹni oyin. Ìdágìrì béèrè lọ́wọ́ ẹ̀ pé ìwọ mẹ́rù jáde, ẹ ò kọ́rù jáde ni. Eléyìí ló wá sọ wípé ẹ̀wù kan ṣoṣo tó kún lélẹ́yìí o, ẹ̀yin náà lẹ́gbàá tán o, ẹ jọ ṣẹ́kù o. Ńbẹ̀ ní Bádẹ́rìn tó ń jọmọ bàbá Ìjẹ̀ṣà ló ti ṣe bí ọkùnrin, ló ti pè wọ́n ń jà. Wọ́n lu Bádẹ́rìn, wọ́n gbé lọ, wọ́n lọ dé mọ́lẹ̀. Ṣọ̀ún sì rèé, ọdẹ ni, ẹran ni máa ń pa kiri nínú igbó. Níbi tó ti ń ṣọdẹ rẹ̀ káàkiri, ó bóríṣiríṣi àwọn ọdẹ tó wá láti ilé gbọ́n àti káàkiri, kó bá wọn pàdé ńbẹ̀. Ń bolẹ̀ tí wá ilé gbọ́n ni, ń bolẹ̀ tí wá ilé gbọ́n ni. Wọ́n wá ní Ṣọ̀ún láyé ìgbà náà, ó nìkan ní sábà máa ń rí ẹran pa. Àwọn ọdẹ tó kù kì í rẹran pa, bọ́n ṣe ń dìtẹ̀ rẹ̀ nu. Ó sì bá wọn ńbẹ̀ ló ti sọ fún wọn wípé ìbàrìbá lòun, kó lè bá wà on record. Kò yẹ kí nǹkan kó lè ṣẹlẹ̀ lórí fídíò yẹn tí ń bá lò ó. Ẹ jẹ́ á lò ó kẹ́ ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ ṣé púpọ̀, ẹ fún mi ìṣẹ́jú kan.
Àṣàgídí o. Kóńkálùkù àwa wọlé lọ báyìí. Ẹrù yín tó dáa jù, ẹ lọ kó jáde. Ìṣẹ̀rán ni o, ìṣàjẹ́ ìṣàjá. Ọ̀ya, ẹ wọlé, ẹ kó jáde. Ẹ dìde. Ọmọ àkẹ́, ọmọ àkẹ́, ọmọ àkẹ́. Ẹrù ẹ̀dà.
Mo ní nǹkan kan.
Ìwọ ńkọ́?
Mi ò lẹ́rù.
Olórí burúkú ni ẹ́. Kí ni ń pa ọ́ lẹ́kún?
Ẹrù ìyàwó mi tuntun ni.
Ẹ dákun. Bàbá, ẹrù jẹ́dà.
Bàbá, ẹrù mi náà rè.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi, á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ.
Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní, èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú, kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa steve, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide, á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Kù mọ́ mi rí, ẹ dákun, ẹ ṣàánú mi. Ṣòkòtò rẹ̀ rí, aṣọ tó kù mọ́ mi rí.
Èkìsà yìí ló mú bọ̀ lọ́dọ̀ mi.
Ẹ̀yin náà lẹ́gbàá kù báyìí, ẹ dákun, ẹ ṣàánú mi bàbá. Ẹ̀yin ni.
Bọ́ọ̀ láṣọ o ló ń jẹ.
Gbogbo àwọn ọmọ yín náà ti kó.
Ewúrẹ́ ńkọ́?
Wọ́n ti kó ogun ẹ̀ tán.
Adìẹ ńkọ́?
Gbogbo ẹ̀ wọ́n kó. Bàbá, ẹ ṣàánú mi.
Ẹ mú ẹ lọ bẹ lórí.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ bẹ́ẹ̀ mi. Ẹ má jẹ́ bẹ́ẹ̀ mi.
O ti ṣe ọjọ́ ti pẹ́, ilẹ̀ mọ́ lónìí.
Ẹ ṣàánú mi.
Ọ lè rẹ́rù kọ́lá ní ìlọ́ni o. Ẹ yọ lọ́mí ẹ̀kú ọjọ́ lọ. Eré ọmọdé ni ìwọ ọmọ yìí ojúdé lónìí.
Ọ̀dẹ́ Bádẹ́rìn kọ̀mà sí bàbá Olúgbọ́nlé.
Àlàmú àná bàbá o. Wà á kàn la.
Bádẹ́rìn.
Ẹ̀sùn méjì ẹ̀wọ́n lè fi ẹgbẹ́ bọ̀ jáde.
Kọ̀sẹ́nìkan lé Bádẹ́rìn. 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 Orí ìyá mi o. Bádẹ́rìn. Bádẹ́rìn. Àwọn
Ẹ̀gbá dá ọba àlẹ́gbá mi.
Ó bù lóbi o.
Wọ́n sọ bì. Lákùnrin, èmi ni Òṣàtólú.
O ṣeun.
Bàbá aláwo tó dájú ni mí, ìbàrìbá sì ni mí pẹ̀lú.
Àràsára lé ń bẹ lọ́jà ń ọmọ. Ẹ̀yin o, èmi ni Ṣọ̀ún Ògúnlọlá. Bàbá lèmi náà. Náà mi wá dùn láti bá yín pàdé. Lónìí táwọn máa ra yìí. Àwa la máa pẹran. Ẹran ò ní wa.
Àṣẹ Ògún.
Ìpàdé wa bí oyin.
Àṣẹ Ògún.
Ǹjẹ́ àwa ara wa ríra wa, àwa ara wa ríra wa, ológìní ti rọ́ mẹ́kùn, àwa ara wa ríra wa.
Ọ̀dà a tún máa ríra o, a máa ríra o.
Ọdẹ. Iṣẹ́ tẹ́ ẹ gbé fún mi, iṣẹ́ tó lè wúlò fáwọn méjèèjì ni o. Ṣùgbọ́n o, ẹni tí mo rí pé ó lè ṣe iṣẹ́ náà, ẹni Ṣọ̀ún Ògúnlọlá.
Ṣọ̀ún Ògúnlọlá.
Ṣọ̀ún Ògúnlọlá.
Ọ̀tá.
Ọ̀dẹ tó kọ́ abàsídìí àjàdù.
Ẹ mọ bàbá.
Fẹ́ràn wa.
Èjìká dùn ní mélòó ń tejò.
Ẹ bàbá Ládòṣù. Bá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àìrẹ́ nìkan àbá ṣeré. Háwù, mo ṣe fẹ́ràn kó lásán ni Ṣọ̀ún ń pa. Kọ́ á sànjú tìdágìrì tí ń pa wá lọ́mọ lọ.
Tọ́ bá lè pàdágìrì o, bí wúrẹ́ ń gbòòrò tó yìn ń bọ̀ káyì tó ní gàlà ni ń pè kábíyèsí o. Kábíyèsí.
Dágbòlú.
Bàbá wa.
Láṣẹ rí Ṣọ̀ún.
Bàbá kékeré ni.
Èmi mọ bí wọ́n ṣe rí, mo sì mọ bí wọ́n ṣe dọ́dọ̀ rẹ̀. Àmọ́ ẹ̀yàn èèyàn méjì kí wọ́n tẹ̀lé mi lọ.
Ládòsù.
Ẹ má ti pè ládòsù, èyí tẹnu ẹ̀ mú bebebe yìí ni ẹ pè. Àánú àgbààgbà ni.
Mo yàn ọ́.
Èmi ò lè dá lọ́dọ̀ ìtọ́lọ̀ dálé kọ́tà àmọ́rú agbára tí ń bẹ lọ́wọ́ ẹ̀hún.
Dágbòlù mọ̀ ọ̀rọ̀ àgbà.
Eléyìí ọlọ, eléyìí ọlọ.
Èmi ò fìgbà kan ságun tẹ́lẹ̀.
Ọ̀hún ságun ń gbà dágìrì débò lọ́wọ́ àárí o.
Ẹ pè fún wa.
Ọ̀ká àríwó lẹ o.
Ẹ pè fún wa.
Yóò da.
A máa rí yín bá.
Apẹ́lẹ́kọ̀ọ́ bí ẹni tí ò ní wálé. Àsọdẹ gala ni ọgbọ́rò dágìrì ọgbọ́n jẹjẹ ẹsẹ̀ mi sá àbálẹ̀ ni. Ẹ̀dẹ̀ dákun.
Ẹ ń gbọ́rọ̀ yín o.
Ẹ sọ̀hún, ìrànlọ́wọ́ rẹ̀ la wá fún o. Àwọn arákùnrin méjèèjì.
Àwòdú ni wọ́n.
Bàbá wo Olúgbọ́n ló ràn wá wá sọ́dọ̀ yín.
Kí ló ní mo ṣe?
Bá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àlẹ́ nǹkan àbá ṣeré o.
Nsọ́ ń bí ọ́ ń lọ́wọ́ ayé.
Ìrànlọ́wọ́ rẹ̀ la wá fún o.
Bó ti rí gan-an ló wíhun, ọ̀dọ̀ wa lọ́run ti tú tán o.
Ṣé wọn ò pé mi mo tú?
Rárá o, ìdágìrì ni o. Kódà ó ti gbé Bádérìn lọ.
Bádérìn wo?
Bádérìn ọmọ bàbá Àjẹsà. Ọmọ ọ̀rẹ́ rẹ wá rántí o. Aṣọ tó kángun ségun wọn ń pè ń jẹ̀pẹ́ o.
Dágìrì mà dóró.
Torí ẹ̀ la ṣe wá o, bó ṣe gbà wá lọ́wọ́ ìdágìrì ìtọ́ ọba amúbádẹ́rìn wálé ní bàbá wa Olúgbọ́n ni àwa fún.
Dágbólu.
Yóò.
Tá a bá sì ní adíjú kẹ́ni burúkú ẹ kọjá, ẹni rí ó sì gbẹ̀gbẹ́ ẹ lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ mò ń lọ lágbára lọ bàbá mi ẹlẹ́gbàmọdìrá kí n tó wọgbọ́n bámọdé tó lò wọ́jú ọlọ́tẹ̀ ìrá ìrà rán bàbá mi gùn ni òwánú lé mọ́ ó díjọ́ bá parapọ̀ tó lọ kí n tó gba bàbá mi lọ́wọ́ ẹranko ó dájọ́ mi ọjọ́ rẹ̀.
Ogun lọlá o, mo gbàgbé orílẹ̀ bàbá rẹ.
Wáyé. O ṣeun.
Ìkòyí ogúndùn àpèje, Ìkòyí ogúndùn àpẹfà, Ìkòyí ogúndùn àpẹǹdínlógún, àrọ̀nìgbọ́kọ̀ má
O ṣeun. O ṣeun. O ṣeun. Ọmọ ọdún ni mí wọ́n máa ṣèdí dandan mọ́ ọlọ́gun ọba àpẹẹrẹ kọ́ ni mímọ́ ṣèdí pé mọ̀ kalẹ̀ èmi ní lápálápá akọ tó fara pẹ́gun ẹ̀ṣọ́ òríkùsọ ọmọ àpọ̀rọ̀gùn jọ arọ ní gbẹ́lẹ́ oníkọ yóò sinmi ògùn lọ ó dájọ́ mi ọjọ́ rẹ̀.
Ogun lọ́lá, ọkùnrin mẹ́fà tí wọ́n ń pè lẹ́nìkan. Máa lọ sójú ogun o. Gbogbo sọmọ mi tó bá sá ẹ lọ́nà, pawọ́ pa Ogunlọ́lá.
Ẹ ṣeun tó bàbá débi iṣẹ́ ṣíṣe là á ṣe ẹ pẹ́ fún ọ bàbá wa. Bàbá wa Olúgbọ́n.
Ó jèrè Ògúnlọlá.
Àgbà yín ọ̀dàlẹ́ o.
O ṣeun.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi ẹ kú wájú. Tó tá a bá débi iṣẹ́ ṣíṣe là á ṣe o.
A gbọ́dọ̀ ṣe ni.
Òrìṣà tó lú yán ọ̀rọ̀ náà fún bàbá.
Bàbá wa náà ti mọ̀, mo ti pa lásàmọ̀ fún wọn. Múra wa ẹ̀ la sara wa jọ.
Bàbá wa ńlá dá ẹgbẹ́ àlòǹgó lẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Láti fẹ́ fi ń so lórí.
Bẹ́ẹ̀ni.
Èmi.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin wo lẹ sára yín jọ náà tẹ dẹ́gbẹ́ àlòǹgó lẹ̀?
Ẹ ṣeun bàbá, àwọn ọdẹ inú igbó yìí ni. Tó bá ṣeé ṣe, ó ku ẹnìkan náà wa.
Ẹgbẹ́ àlòǹgó.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọdẹ dàálẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá lèmi ó so lórí àgbẹ̀ lèmi. Ọdẹ ní í so lórí ọdẹ, àgbẹ̀ ó sì so lórí àwọn àgbẹ̀. Ó lè díẹ̀ ẹ̀yin jẹ̀mọ́.
Bàbá, a rí igi gbogbo inú gbò ká tó fi ọmọ gbẹ́gbẹ̀du. Ó tọ́ sí i ni ẹ̀ lẹ́sọ̀ lórí fún wa.
Àti ọdẹ o, àtàwọn àgbẹ̀ o, àtọmọdé àtàgbà lágbègbè yìí, ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ló lórí wa, bó ti jẹ́nu ẹ jẹ́ á máa lọ.
Ẹ ṣeun.
Sọ̀rọ̀ sọ̀rọ̀, ah, bàbá Ìjẹ̀ṣà, bàbá Ìjẹ̀ṣà, ìwọ ni.
Kára ó lè bàbá. Dákun.
Kára ó lè.
Ìdágìrì ta ni ẹ mú wá ìdá?
Ṣọ̀ún ni kì í ṣe ìdágìrì.
Ó ti dìdágìrì. Èé dàgìrì là gbọ́ pé ń pààyàn kì ìlú tẹ́lẹ̀. Ṣọ̀ún náà ti ń rùn lù.
Kára ó lè bàbá.
Ǹlẹ́ o bá dé rìn, ọwọ́ ẹ̀. Ǹlẹ́ o kú léde bàbá rẹ̀, ẹ̀ ń sọ bí ẹ fi sí. Ó rí nǹkan. Ẹ wá jáde sí i.
Ya.
Ẹ gba gbogbo ń dè tí ń bẹ lára rẹ̀ yìí. Ọ̀yá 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 ọ̀yá. Ṣọ̀ún Ògúnlọ́lá, sọ́jú rẹ ti wálẹ̀ nísìn. Kí ni bàbá Àjẹsà ṣe fún ọ tó fi pa o?
Bó ṣe rí náà nù bàbá. Àmọ́ tó bá fi mú kí ọ̀rẹ́ méjì ó di ọ̀tá lójijì lóru gànjọ́, ó ní bá.
Ibà kí ló ní?
Àmọ́ ọmọ ìdáná kọ́ mọ́ kápá ẹ o. N ó tiẹ̀ wo ibi tó tọ́ inú mi ó gbé mi dé.
Ṣọ̀ún tó ń retí òótọ́ pé yóò gbé ọ débì kan. Ṣé bí àṣà pé ọba aṣẹ́gun ìdágìrì ń jelò la fi ń pọ́n ọ lé, nǹkan wá di ìdágìrì kalẹ̀ yìí. Àwítẹ́ ní wàá so lórí ẹgbẹ́ àlóńgó, àṣẹgbẹ́ àwọn apààyàn-pààyàn ni bàbá máa so lórí fún.
Kò rí bẹ́ẹ̀ o bàbá.
Ooo Bádẹ́rìn, ẹ pàrokò fún un kó mú lọ bá bàbá mi Àjàgbómògùn lè sí lóde Ọ̀yọ́. Ntọ́ bá bá bọ̀ ọbẹ̀ kọ́ dájẹ́.
Ẹ tiẹ̀ gbálàyé mi bàbá wa.
Kọ́ pẹ́ bàbá.
Lọ́yọ̀ọ́ pẹ̀lú gbogbo oore tí mo ṣe yìí, ẹ sì ro tìyàwó mi àtàwọn ọmọ. Èyí pọ̀ jù.
Ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ dá padà sọ́hùn. Ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ wọlé lọ.
Ṣọ̀ún, bóyá kí n lè bá a dé ipò tí mo wà yìí, mo fi gbé ẹ̀mí mi là lọ́jọ́ sí. Àmọ́ síbẹ̀síbẹ̀, n ò fẹ́ jẹ̀bi bàbá mi tó ti kú. Ogunlọ́lá, gbà, mo gbìyànjú agbára mi, bóyá orí rẹ lè kó ọ yọ. Ó dìgbà o.
Àwọn àlejò kan ni wọ́n ní àwọn ń béèrè kábíyèsí.
Láti bo?
Wọ́n ní láti ọ̀dọ̀ bàbá Olúgbọ́n làwọn ti wá.
Ẹ sọ fún wọn pé kí wọ́n wọlé.
Ẹ àṣìpà bí ìbá sọ̀dọ̀ Olúgbọ́n tí ẹ sọ pé àwọn ti wá. Kò yá àgbà àlejò kankan lásìkò tá a wà yìí.
Àsìkò tá a wà yìí kọ́.
Kábíyèsí.
Kábíyèsí o. Ẹ ǹlẹ́ o. Ẹ ǹlẹ́ o. Kábíyèsí o. Kàṣòro.
Bàbá Olúgbọ́n náà ní ká mú arákùnrin wá pẹ̀lú àròkọ ọwọ́ ẹ̀.
Ẹ̀yin tí ẹ máa lọ. Ẹ sọ fún bàbá Olúgbọ́n pé ẹ ti jíṣẹ́ o.
Kábíyèsí.
Ayọ̀lẹ́ délé o. Gbà tú àròkò yìí.
Ẹ̀yin Ọ̀yọ́ Mèsì.
À ń jẹ́ o.
Ìdánwò ńlá nìyí o. Ìdánwò ńlá làròkò yìí o. Igi ògbògbò nìyí o. Èèpo àpẹ́ nì. Idà ní. Igi ògògó ó ní kí arákùnrin yìí ó ní kó gbó. Èèpo àpẹ́ ó ní kárákùnrin yìí ọpẹ́. Ẹ rí idà yìí. Wọ́n ní ká gbẹ̀mí arákùnrin yìí pípa ni. Àdánwò ńlá dé.
Kábíyèsí. Kábíyèsí.
Ṣé ọkùnrin apààyàn tí a mú wá látọ̀dọ̀ Olúgbọ́n ló sọ pé òun fẹ́ bá ẹlẹ́mọ̀ sọ́jà?
Ó ti wí nù.
Bẹ́lẹ́mọ̀ sọ́jà.
N tó wí nù.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Bá ẹlẹ́mọ̀ sọ́jà.
Ara ni gbọ́gbọ́ máa sùn gbé àná àtọ́gbà wọn jẹ́. Ẹ kú ilé. Mo ti délé bàbá mi.
Sọ̀hún dé.
Òkú ọ̀sẹ̀ bẹ́ẹ̀ kan náà. Tani ọmọ kẹrin ti pọ̀ lágbàdá lágbàdá.
Sọ̀hún.
Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀jẹ̀ mo jìnnà sábà níwọ̀n ẹgbẹ̀fà. Ọba máa ń pa mí.
Sọ̀hún.
Ara bá mi ń lọ bá pa. Ẹ kú ilé o bàbá.
Kí ni lílọ bíbọ̀ rẹ o?
Àdúrà yín gbà lórí mi. Bẹ́ẹ̀ ti fi orí bẹ́ẹ̀ náà lórí.
Àdúrà wa gbà.
Wọ́n lẹ́nìkì rẹ lẹ́mọ̀sán mo lé mi ṣọ̀wọ́ ogun lọ́lá orí ọba jẹ́ bàbá mi ló bí mi.
Orí.
Mo nínú ọ̀gbọ́n tẹ́wọ́tẹ́wọ́ ìyèsí òróró tẹ́gbẹ́tẹ́gbẹ́ àtàrí ògbọ́n tó tẹ̀pọ̀ ìmọ̀ tí ìmọ̀ jẹun ní ìdọ̀jú alẹ́. Kì í rí ọ. Ó sì yọ sí mi láwé yìí. Mo ní wà ní ọwájọ.
Báṣọ̀run.
Kábíyèsí olúwa.
Ẹ ṣètò láti gbé orí lọ sílé ìyámọdé kó lè wà fún ìrántí. Ẹ wá gbọ́ o, wọ́n dàmọ́dé yìí lọ́la.
Ọ̀tọ̀ bẹ́ẹ̀.
Ọ̀tọ̀ bẹ́ẹ̀. Wọ́n dàmọ́dé yìí lọ́la. Ó dùn mí nú.
Kẹ́kọ̀ọ́ jáde.
Ẹ jèrè.
Kí wọ́n jọ́.
Kí wọ́n lago kí lu ọ̀pàdé mi lọ́la ní gbàgede. Wọ́n ṣayẹyẹ fún ọmọdé.
Kábíyèsí. Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ ṣe fún mi ẹ lè ṣe o.
Àṣẹ.
Mo dúpẹ́. Ipò wo ni ó wà kábíyèsí? Ǹjẹ́ ayẹyẹ yìí lè ṣojú?
Mo ń fi ibùdó mi lẹ́wọ̀n ọ̀dàgbà kan fún ìyàwó mi. Pé bàbá yẹn pàtó ni wọ́n dé. Ẹ bó láyẹyẹ ó ṣe ṣojú ẹ̀.
Ṣé o fẹ́ kó sojú rẹ̀?
Kábíyèsí, ó wù mí bẹ́ẹ̀.
Báṣọ̀run, lọ́la ẹ ṣètò kíá láti ṣe lọ kí ìyàwó rẹ̀ bá wà níbi ayẹyẹ lọ́la.
Ẹlẹ́mọ̀ṣọ́ ojú wá ti lọ. Ẹlẹ́mọ̀ṣọ́ ti lọ ọ̀ràjò ààrẹ máa bọ̀. Ẹlẹ́mọ̀ṣọ́, ẹlẹ́mọ̀ṣọ́, ọba ayé jẹ́ ọba ọ̀run ṣe jẹ́. Ó lè gòkè, ó lè sọ, ó lè tàpá, ó lè fọn. Ayé pọ̀ bí ẹranko bí erin òsín nígbà wọ̀ wọlé ayé bí ọ̀kẹ́ òsì lọ́dàn. Ìwọ ti gbàgbé pọ́jọ́ ọjọ́ kan bọ̀ tí pápá tó balẹ̀ ọkùnrin tí ìyàwó lọ́ta tí ò ní jẹ́ níbẹ̀ fìní ọmọdún.
Bí o bá délé, bí o rílé, bí o bá.
Ní ọjọ́ kìíní àná tí wọ́n fi Ṣọ̀ún ránṣẹ́ sí wa lóde Ọ̀yọ́, wọ́n pàrokò ìránṣẹ́. Igi ògbògbó rèé, wọ́n ní kó gbó. Èèpo àpẹ́ rèé, wọ́n ní kó pẹ́. Idà rèé, wọ́n ní ká pa lọ́jọ́ náà lọ́wọ́. Lónìí o, a wà fún un ní àrokò náà padà. Igi ògbògbó ajé ògbó o. Èèpo àpẹ́ ajé òpẹ́ o. Idà ọjọ́ kìíní náà rèé, àwa múlé ọlọ́, ó di idà àjàṣẹ́gun fún ọ látòní lọ.
Ṣọ̀ún, Ṣọ̀ún, látòní lọ, abúlé ibi tó ti máa sọ lórí a máa pè ní abúlé Ṣọ̀ún, ẹni tó gbórí ẹlẹ́mọ̀ṣọ́ wá.
Tó bá ti yá o. Ẹ́ ọ̀yà. Mo nígbàgbọ́ pé gbogbo aláǹfààní láti wo sinimá ọ̀hún níwọ̀nba bí mo ṣe gé síra wọn. Ẹ má bínú, ó lè pẹ́ lóòótọ́. Bàbá rí mú lékìrí lékìrí bẹ́ẹ̀, àní rídìí nǹkan tá a fẹ́ fi múlẹ̀ múlẹ̀. Gẹ́gẹ́ mo sọ, pápápá ni màá ṣe. Ìdágìrì gbé Bádérìn lọ. Ìlú Iléegbọ́n wà nínú ìrònú, baálẹ̀ Iléegbọ́n wà nínú ìrònú, baálẹ̀ ò sí nílé ńgbà tí Ìdágìrì wọlé. Ńbẹ̀ ni wọ́n ti wá ní inú ìṣòro táwọn wà, ọkùnrin kan ṣoṣo náà ní bẹ tó lè ràn wọ́n lọ́wọ́ o, Ṣọ̀ún ni.
Baálẹ̀ ilé gbọ́n ní ọkùnrin tó dálé kọ́hún tí ò fẹ́ràn wọn, wọ́n ní kò sọ́nà àbáyọ. Wọ́n rè bẹ Ṣọ̀ún, Ṣọ̀ún ọ̀gbà. Ó ní ṣe bẹ́ẹ̀ dẹ́yẹ sí mi pé gbogbo ẹranko inú igbó mọ́ pátá ń wọ̀ jẹ́ kẹ́ rẹ́ran pa. Ìdágìrì wá fẹ́ pa yín tán nísìn, ẹ wá ẹsẹ̀ rántí mi ń pẹ́ kó tó yọ kó tó pa yín tán dànù. Lẹ́yìn ẹ̀ wọ́n bẹ́ẹ̀ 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 gbà tán wá sọ fún un pé ọmọ tá à ń sọ ń pa rẹ̀ yìí gan náà ọmọ ọ̀rẹ́ rẹ̀ Ìjẹ̀ṣà ni. Ṣọ̀ún sì fẹ́ràn Ìjẹ̀ṣà ní Ṣọ̀ún fi gbà láti bá wọn wá ìdágìrì lọ. Gbogbo yín lẹ wò ó, Ṣọ̀ún ṣẹ́gun ìdágìrì, ó jòkú ìdágìrì inú omi. Ńbẹ̀ náà ni ilé ẹgbọ́n ti gba Ṣọ̀ún lálejò pé n tó fi dákílé kọ́ tó fi ń dágbénu gbó bíi mọ́ bọ̀ lọ́dọ̀ wa, mọ́ wá gbé pẹ̀lú wa ní. Ní Ṣọ̀ún fi lọ ń gbé pẹ̀lú wọn nílé ẹgbọ́n. Ṣọ̀ún wà nílé ẹgbọ́n, òun àtìyàwó ẹ̀ wọ́n ń gbélé ayé wọn lọ. Ọ̀tẹ̀, rìkíṣí, ìlara tó wà lọ́kàn ọmọ káàárọ̀, lọ́kàn ọmọ Yorùbá ló mú ẹni àṣelóore kó gbàgbé oore tá a ṣe. Ìjẹ̀ṣà fẹ́ lọ fòògùn pa Ṣọ̀ún ló, ó fẹ́ lọ fòògùn pa Ṣọ̀ún lóru. Ọpẹ́lọpẹ́ àjẹ́ ara, ọpẹ́lọpẹ́ ẹnu re, Ṣọ̀ún tají, ó dìjẹ̀ṣà lọ́wọ́ mú. Irọ́ ni, ọ lọ, ń ọ lọ, kí lọ wá wá, kí ló ń ṣe? Mo wá sin ó ni. Owó kí lọ á sìn lóru? Mo bá wá sin ó, ọ lè kànlẹ̀kùn mi, kó o jí mi lójú oorun pẹ́pẹ́pẹ́, pọ̀ wá gbowó lọ́wọ́ mi, owó òru lọ. Ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tán ti bẹ̀rẹ̀ sí ní jọ fà láàrin ara wọn, ń gbẹ̀lẹ̀ mí Ìjẹ̀ṣà bọ́ sí. Ṣẹ́ẹ̀sì mọ̀ wípé ọ̀tẹ̀ ní jẹ́lu pè ọ́, gbogbo ala ló kọ. Elékelèké yé ní tá a bá ṣe ní yé ni. Àwọn tí wọ́n jọ gbìmọ̀ràn pọ̀ pẹ̀lú Ìjẹ̀ṣà wọn ò rìn jìnnà. Ńgbà tẹ́mi Ìjẹ̀ṣà bọ́ náà ni wọ́n yọ sí i níbi tó ti ń pọ̀fọ̀ kí Ìjẹ̀ṣà ó lè jí. Wọ́n délé baálẹ̀, wọ́n sọ fún baálẹ̀. Òfin múlẹ̀ bí iná jọjọ́ ńgbà náà, àṣẹ baálẹ̀ múlẹ̀, àṣẹ ọba múlẹ̀. Baálẹ̀ wò ó wípé ẹni tí dápa àyàn ẹ̀kọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń. Ìran Yorùbá kì í fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí, ó bù wá kù gan-an. Lára àwọn ibi tí a ti nígbàgbọ́ pọ̀ yẹ kíjọba ó gbàṣẹ kúrò lọ́wọ́ àwọn ọba nu. Ìdájọ́ wọn etí kan ní máa ń ní, ojú kan ní máa ń ní, ibi tí wọ́n bá fẹ́ dájọ́ lọ ní. Ìdájọ́ òfin tẹ́lẹ̀ èbó ni yóò fààyè fẹ́ ni apèlẹ́jọ́ láti gbàgbẹ́jọ́rò, ẹni ọ̀pẹ́jọ́ láti gbàgbẹ́jọ́rò ńgbà tádájọ́ mọ tẹ́tílẹ̀ sí tọ̀tún tòsì. Tádájọ́ wàá lo iyì àti ọpọlọ rẹ̀ láti dájọ́ bó ṣe tó àti bó ṣe yẹ. Ńbẹ̀ láì adájọ́ ti béèrè fún ẹlẹ́rìí tá ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ ńgbà tó ṣẹlẹ̀ láti fìdí ẹjọ́ múlẹ̀, torí pé òfin jẹ́ kó yé wa pé ẹni ọ̀pẹ́jọ́ ó lẹ́tọ̀ọ́ sídájọ́ òdodo, ẹni apèlẹ́jọ́ lẹ́tọ̀ọ́ sídájọ́ òdodo. Baálé Olúgbọ́n kò fàyè lẹ̀ láti gbọ́ tẹnu Ṣọ̀ún nígbà náà. Wọ́n ní kí Bádérìn tó ti jẹ́ olórí ogun, Chief of Army Staff nílùú ilé gbọ́ngbà náà, wọ́n ní kó dájọ́ Ṣọ̀ún. Ẹ̀yin náà mọ̀ Ṣọ̀ún lọ́gbẹ̀mí Bádérìn là. Bí Ṣọ̀ún ò bá gbẹ̀mí Bádérìn là kò ní dolórí ogun. Ká sọ pé àwọn ìdágìrì ti panu gbó, ta ni ó jẹ́ olórí ogun, ta ni ó tún máa jẹ́ Bádérìn? Ṣé Jẹ̀ṣà àtìyàwó ẹ̀ lè lọ́mọ láyé? Ẹ̀tún wá wò ó, Ṣọ̀ún tó gba Bádérìn kalẹ̀ náà ló ṣekú pa Ìjẹ̀ṣà tó jẹ́ bàbá Bádérìn. Ọ̀rọ̀ sọ sí ni lẹ́nu ó buyọ̀ sí i. Ìṣó òṣè pọ́nlá, iye òṣè tú dànù láti àṣeyìí sí Olódùmarè. Bádérìn rántí ọjọ́ olóore, ìkọ̀ọ̀kan nu wa bẹ́ẹ̀ là máa ń rántí bẹ́ẹ̀. Ó rántí oore ọjọ́ kìíní ń gbé a Ṣọ̀ún kálọ̀ dẹ́mi mi ọ̀gbẹ́mí mi là ń jó ní ǹbá ti dépò yìí, bóyá kí n lè dépò yìí ló ṣe gbẹ̀mí mi là. Ká ní ọ̀nbẹ lágbára mi ni láti dá ọ sí, ǹbá dá ọ sí. Àrokò tí ń bẹ ńlẹ̀ Bádẹ́rìn yí padà, ó fi ewé àpẹ́ sí i, ó fi igi ògbògbó sí i, ó fi méjèèjì pẹ̀lú idà tí ń bẹ lọ́wọ́ ẹ̀, torí pé arókò tí ń bẹ lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, arókò kí wọ́n pa bọ́ bá dọ̀yọ́ ni. Ṣe rí i pé ọba láṣẹ lórí baálẹ̀, baálẹ̀ ò lágbára láti dájọ́ kú fún èèyàn ńgbà náà. Wọ́n fi sọwọ́ sí Ọ̀yọ́ lé ni pé Aláàfin ni kò fi dára tó bá wù ú. Ọ̀sẹ̀ lóòótọ́, ṣùgbọ́n agbára wọ ọ̀ka láti gbẹ̀mí ẹ̀, ẹ mú lọ sọ́dọ̀ ọlọ́yọ̀ọ́ kọ́lọ́yọ̀ọ́ dájọ́ fún un. Ó fi igi ògbògbó àti igi àpẹ́, ó fi méjèèjì, èpo àpẹ́, ó fi méjèèjì, ó fi pẹ̀lú idà, ó gbélé Ṣọ̀ún lọ́wọ́. Ńgbà tó lọ ń fẹ́ràn Ṣọ̀ún kó náà ó dógbòmọ̀ṣọ́. Òun náà ni àwọn náà ní dágìrì tí wọ́n ti ń yọ wọ́n lẹ́nu kó délùú Ọ̀yọ́. Àwọn náà ní dágìrì tí wọ́n ti ń yọ wọ́n lẹ́nu. Ẹlẹ́mọ̀ṣọ́ ló kọ tiẹ̀, ìmọ̀ ń wá bí àjànú ni, yọ pa kíkúrú, yọ pa gígùn, tó bá ti pe ìwọ ó ti lọ, yóò ti dá wọn lóró tán. Inú òrònú lọ́lọ́yọ̀ wà ńgbà tí wọ́n mú Ṣọ̀ún dé ààfin ọlọ́yọ̀ọ́. Ìjòyè wọn ní kó tún ti ń bẹ lọ́wọ́ ẹ̀, àròkò rèé báwa tú sọ̀túnmọ́ rẹ̀ ńlọ́wọ́ ayọ̀ jáde ńkọ̀ọ̀kan. Igi ògbògbò rèé, ewé àpẹ́ rèé, idà rèé. Ẹ̀yin Ọ̀yọ́mèsì, igi ògbògbò yìí ó túmọ̀ sí pé arákùnrin tó wá yìí kó gbó. Èpo àpẹ́ rèé, ó túmọ̀ sí pé arákùnrin yìí kọ́pẹ́ kọ́pẹ́. Ẹ wá rí idà tí wọ́n fi mọ́, ó túmọ̀ sí pé ká dẹ̀mí arákùnrin yìí légbodò. Ọ̀dà kámẹ́tì ìdájọ́, ẹjá gbọ́ nǹkan tí kábíyèsí ó sọ. Wọ́n wọlé lọ bá kábíyèsí, kábíyèsí lọ́rùn ògún báyìí o, n ti ń sọ, n ti ń ṣe pọ̀ ọ̀sọ̀rá o, ọ̀ràn tí ń ṣe lé ń bá jẹ́ ọ̀sọ́mọ̀ ẹ̀ lé ń bá jẹ́ ń sunkún owó ọmọ ń sunkún ọkọ̀ kóńkó jábélé. Ọlọ́yọ̀ ní wọn ò tí ì ráyè láti sọ nǹkan kan o. Ọ̀dà náà bọ́ bá rí bẹ́ẹ̀, ẹ rè tọ́jú ẹ̀ nù túbú, torí pé ọ̀rọ̀ tí tó bá òun tòun ó ní pé ẹlẹ́mọ̀ṣọ́ tí ń pa kíkúrú tí ń pa gígùn tó fẹ́ tú ìlú mọ́ òun lórí. Aláàfin jáde ńgbà ọ̀yá, wọ́n mẹ́lẹ́mọ̀ mọ́ Ṣọ̀ún jáde. Ṣọ̀ún nìkan jẹ́ kó wọn lọ rèé kojú ẹlẹ́mọ̀ṣọ́. Ó ya Aláàfin lẹ́nu, ó ya ọlọ́yọ̀ọ́ lẹ́nu pé sọ́kùnrin mọ̀ tí ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó lágbára ló ti gbìyànjú ẹ̀, ikú wọn fi ṣe fàjẹ́. Ń bọ̀ wá yẹ wọn wá ti ẹ̀rọ pé ẹ dúró ń bá arákùnrin yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, wọn ò fẹ́ kó yè, wọ́n fẹ́ kó kú ni, torí ẹ̀ wọ́n ṣe fi dà sínú àrokò tán fi fún un. Bọ́ bá lọ bá ẹlẹ́mọ̀ṣọ́, bọ́ bá kú sọ́hún, kò sí kú tí ọ̀rọ̀ adìẹ lọ́rùn, bẹ́ẹ̀ jù mọ́lẹ̀ yóò kú, bẹ́ẹ̀ sọnù omi gbóná yóò kú, bẹ́ẹ̀ la nǹkan mọ́ lórí yóò kú, bí mọ́tò pa yóò kú, kó sà ti lọ ọ̀run ni. Ẹ wo ẹ̀jẹ̀ aràn lọ, ẹ̀jẹ̀ ọlọ, ṣé bó lóun fẹ́ lọ, ẹ̀jẹ̀ ọlọ. Àwọn kan ní arákùnrin tó ju rẹ̀ lé eléyìí ọ̀sà lọ o. Ó wá jẹ́ kó yé wọn pé bóun bá fẹ́ sá lọ lójú ọ̀nà lè gbọ́n sọ̀yọ́ ń ti lọ. Wọn ní ọ̀sà lọ lọ́yọ̀ọ́, òótọ́ sì ni. Àwọn mélòó ló tẹ̀lé, ṣé wọ́n lè dá mú ni? Yóò ti gbẹ̀mí wọn bìkan, yóò ti wóko bìkan gbà lọ, yóò ti lọ tẹ̀lé ibòmíì dó. Ṣùgbọ́n Ọlọ́run ò fẹ́ lẹ́yìn sí lọ́kàn, àti pé ìbẹ̀rù ń bẹ láyé ìgbà náà, kì í ṣe láyé ìsìn. Ẹgbẹ́ bẹ́ẹ̀ yìí bàgbàlagbà gan bá sọ̀rọ̀ mímọ́ lọ́mọ lójú pé bàbá kí lẹ wí, mọ sáà ṣe tí mo rò pé ẹ̀tún sọ ni láwọn ọmọ tí ń bẹ láyé ìsìn. Ká mọ̀ wá òpórelé olóró. Wọ́n rán Ṣọ̀ún lọ ojú ogun lérògbà wípé kò ní padà. Ṣọ̀ún lọ, ó padà, ó gborí ẹlẹ́mọ̀ṣọ́ wá. Ńbẹ̀ ni ọlọ́yọ̀ọ́ tí lóun ọ̀dà lọ́lá pé òun ọ̀pàtẹ àríyá fún un. Ó wá ní kí wọ́n tó ṣe bẹ́ẹ̀, òun lọ́mọ, òun níyàwó ńlẹ̀, bá rebi àmọ́ dógún ọdún, bá ràjò àmọ́ dọ́gbọ̀n oṣù, ńgbà tó ń kú òun lé, òun ò dábì kankan fún taya tọmọ. Mọ́ bá fẹ́ sẹ̀yẹ fún nǹkan jó sojú ìyàwó àtọmọ. Ọlọ́yọ̀ọ́ ní ṣe bó ṣe fẹ́ nu, wọ́n sọ pé kán lọ, kán tẹ̀lé ọ lọ ilé kẹ́ lọ mú ìyàwó àtọmọ wá lọ́jọ́ ọ̀dánilọ́lá. Ọlọ́yọ̀ọ́ sọ pé ibi tí Ṣọ̀ún tóun ó fi Ṣọ̀ún sí, Níbi tí ó ti jó lórí ni ó kọ tá a mọ̀ pé bẹ̀ ní ìlú Ṣọ̀ún tó gbé orí Ẹlẹ́mọ̀ṣọ́ wá, ìlú Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, ibẹ̀ wọ́n sọ di Ògbómọ̀ṣọ́ lónìí. Ẹ̀já wá wò ó, èmi ọ̀sọ́ o sakata pàrà wípé eré tá a wò ń ló túmọ̀ sí gbogbo ìtàn ọ̀hún, torí pé láwọn ibì kan àmọ́ yí àwọn nǹkan kan padà nínú ìtàn tá a bá fẹ́ fi ṣeré fáwọn èèyàn wò, bóyá kó lè dùn, bóyá kó má bàa tàbùkù èèyàn kan tàbí ìlú kan, àmọ́ yí àwọn nǹkan kan padà ńbẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ wípé ìfipábánilòpọ̀ ni wọ́n yí padà sí òkú bàbá Ìjẹ̀ṣà. Kò sẹ́ni tó yé, kò sẹ́ni tó lè sọ wípé sinimá ọ̀hún ló fi ojúlówó ìtàn hàn. Kò sẹ́ni tó lè sọ wípé ìtàn tí wọ́n sọ nílé gbọ́n ló fojúlówó ìtàn hàn. Ṣùgbọ́n béèyàn bá jẹ́ létí ọ̀rọ̀, yó mọ̀ wípé ilé gbọ́n ní ọ̀rọ̀ tó ní kìmí, tó lówúra, tó sì nítumọ̀ dáadáa. Ṣùgbọ́n àkíyèsí tèmi ṣe òun ni pé ilé gbọ́n ló gba Ṣọ̀ún lálejò, ṣùgbọ́n lẹ́yìn tí ilé gbọ́n ti fi Ṣọ̀ún sọwọ́ sí Ọ̀yọ́, Ṣọ̀ún ti kú ní àlejò ilé gbọ́n o. Eléyìí làwọn mọ́gàjí ń sọ wípé ogún àná ni Olúgbọ́n sì ń wò ní Olúgbọ́n kékọ́ ìlú ti dàgbà kólúgbọ́n mọ̀kàn kó ń bẹ̀ nípa ọ̀rọ̀ àná. Wọn ò jiyàn wípé ilé gbọ́n gbà wọ́n lálejò ńgbà kan rí, wọn ò jiyàn. Ní tí wọ́n ń sọ ni pé ayé ti yí padà, mélòó ń lé gbọ́n, bóòlù Ògbómọ̀ṣọ́ ṣe wá tó lónìí. Lóòótọ́ ìtàn ò gbọ́dọ̀, ìtàn ò ṣe yí padà. Sẹ́ẹ̀rí pọ́lọ́ ló sọ pé kí lè gbọ́n nìtàn wọn intact. Níta ń sọ fẹ́yìn bàbá wa nu wípé ẹ já dáàbò bo ìtàn wa. Bàbá dáàbò bo tàn wa bí ìgbà tá a tún sàárè wa ṣe ni, torí òní kọ́ torí ọ̀la ni. Gbogbo àwọn ìtàn wọn yìí tí ń bẹ láwọn ìlú kọ̀ọ̀kan, èmi Àkàndá ń pàrọwà ní o, ẹgbẹ́ ta fún àwa, ẹ jẹ́ ká wo ṣe é torí òní kọ́ torí ọ̀la ni. Èmi Àkàndá ń pàrọwà bẹ́ẹ̀. Ọba àlú tí wọ́n bá fẹ́ ràn wá lọ́wọ́ lẹ́ káàárọ̀ òjíire, ẹ fẹ́ ká wá gbà tán yín, ẹ lákọọ́lẹ̀ ìtàn dáadáa tó fẹsẹ̀ múlẹ̀ tí í ṣètàn rọ́, ẹ pè mí sórí aago mi. Lélẹ́yìí tí mo sọ yìí, ìrẹ́pọ̀ ń lọ yẹ ká máa wá. Á jẹ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba, á jẹ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba. Kálukú ló ní ẹ̀tọ́ sí èròǹgbà rẹ̀. Àwọn mọ́gàjì Ṣọ̀ún wọn ọ̀já yóò pa, bàbá wo Olúgbọ́n ọ̀já yóò pa, bàbá wo Olúbàdàn ọ̀já yóò pa, bàbá wa Aláàfin Ọ̀wọ́ Adé ọ̀já yóò pa. Kò sẹ́ni tí ọ̀tọ́ sí ẹni ìfà òsì tọ́ sí ní pé lára mù. Nbí tẹ́mi ọ̀sọ̀ ni wípé nbí tó bá kù díẹ̀ káàtó nù tàn yìí, nù tàn lú méjèèjì, káwọn méjèèjì ó bá wa fẹ̀ díẹ̀ síta sí i. Ẹ jẹ́ ká sọ lẹ́ẹ̀kan náà kó tán bẹ́ẹ̀. Ṣùgbọ́n eléyìí tí ó jáde láti ilé gbọ́n yìí, àkìwọ̀ lọ́jẹ́ fún Ògbómọ̀ṣọ́ o. Tó Ògbómọ̀ṣọ́ bá fi lè jáde o, àkìwọ̀ ni o. Torí pé wọ́n tó lẹ́sẹẹsẹ, ó jókòó fìdí jókòó. Ó túmọ̀ sí pé lọ́dọ̀ tèmi, ó túmọ̀ sí pé ilé gbọ́n ní case. Ṣùgbọ́n gẹ́gẹ́ mo sọ, tó bá jẹ́ pé lóòótọ́ o ńlẹ̀ fàrókò lé lọ́wọ́ kó lọ sí Ọ̀yọ́, kó lọ́yọ̀ọ́ lè dájọ́ fún un, kì í ṣàlejò yín mọ́, ọlọ́yọ̀ọ́ ló fún lẹ̀, yín kọ́ lẹ fún lẹ̀ mọ́. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ọ̀tán lẹ́nu ó kù síkún àgbà. Ń wọ̀n mọ̀ pé wọ́n pẹ́ tó báyìí, ṣùgbọ́n kò sí bá a ṣe fẹ́ ṣe tí ò ní pẹ́. Ẹ má gbàgbé ayẹyẹ ọjọ́ òbí mi ń bọ̀ lọ́nà. Oríṣiríṣi nǹkan ni ó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Àkọ́kọ́ òun náà ni pé aṣọ ẹbí wa ti wà ńlẹ̀, bẹ́ẹ̀ bá fẹ́ rà, ọ̀pá mẹ́rin fọkùnrin àti fìlà 10,000, 10,000 naira. Ọ̀pá mẹ́rin fóbìnrin àti gèlè 25,000. Ọ̀pá mẹ́fà fóbìnrin àti gèlè 18,000, 18,000 naira. Bákan náà, Bá a bá rí ẹni tó fẹ́, ẹ mọ̀ pé àmọ́ ní pamphlet program tí mo ń dàbí booklet. Bá a bá rẹ́ni tó fẹ́ kí mi kó ayẹyẹ ọjọ́ òbí, àǹfààní wà o. Ẹ fi fọ́tò yín ránṣẹ́, àwọn nǹkan tẹ́ fẹ́ kọ́ ọbẹ̀ ẹ fi ránṣẹ́. Bàbá sì rí èèyàn tó fẹ́ polówó ọjà ń bẹ̀, oore ọ̀fẹ́ àtàǹfààní ń bẹ. Iwájú tí wọ́n ń pè ní front page kò ṣeé tà, kò ṣeé fi lẹ̀, ṣùgbọ́n back page wà nílẹ̀ àti inner back page. Back page ₦500,000. Ẹ fẹ́ polówó ń bẹ̀, ₦500,000. Inner back page, ẹ fẹ́ polówó ń bẹ̀, ₦300,000. Full page láàrin, ẹ fẹ́ polówó ń bẹ̀, ẹ fẹ́ kí Awíkonko, ₦200,000. Half page, ₦100,000. Quarter page, ₦50,000. So that a lè wà colourful, yóò wà memorable, yóò ṣe fi pamọ́ torí òní kan torí ọ̀la ni. Pẹ̀lú ògo Ọlọ́run, kí làwọn nǹkan tá a kó nú ẹ̀? Àwọn biography Àkàndá ọ̀rọ̀ Awíkonko yóò wà ń bẹ̀. Oríṣiríṣi àwọn nǹkan nípa Àkàndá ọ̀rọ̀ Awíkonko yóò wà ń bẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo eléyìí náà kò sí nǹkan méjì fún pé ẹ fi ń kún mi lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ìrànlọ́wọ́ lásán ló jẹ́, ń ṣe pé bóyá ó ní ìtumọ̀ kan sí dàbí alára tàbó níṣẹ́ tí yóò jẹ́ fún yín láàyè ọ̀tọ̀. Ṣùgbọ́n ẹjá kan kún ọ̀gbẹ́ni yìí lọ́wọ́, ẹjá kún lọ́wọ́, ẹjá múnú ẹ̀dùn, ẹjá mórí ẹ̀wú, ẹjá jẹ́ kó ẹjá ṣe kóríyá fún káyẹyẹ ọjọ́ òbí ẹ̀ kó lè dùn, kó lè lárinrin. Lẹ́ẹ̀kan sí i, yínníyínní kẹ́ni ó lè ṣe míì. Mo dúpẹ́ olórí àdá àdá tán lọ́wọ́ wòlíì Reuben Àìkọ̀rẹ́ fún ti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ fẹ́ǹsà tí wọ́n gbé fún mi. Lágbára Ọlọ́run, iná ò ní tán wo yín, ẹ̀ ní dẹni àná, ẹni òkè ní ẹ̀ ní wálẹ̀ láṣẹ Èdùmàrè. Mo dúpẹ́, mọ̀ mọ́ lóore. Bákan náà, yín tẹ́ fẹ́ ra sọ, ẹjá sọ̀rọ̀ lórí WhatsApp. Ìdí ni pé account number tẹ́ máa bá wa fi owó aṣọ sí ọ̀tọ̀, Polaris ni. Bẹ́ẹ̀ bá mú báírò lọ́wọ́, ẹ máa kọ́ lẹ̀: Polaris Bank, 4091899393. Ó kọ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Awikonko TV and Advertising Company Limited. Ẹgbẹ́ account number lẹ́ẹ̀kan sí: Polaris Bank, 4091899393. Ó kọ tó wà ń bẹ̀, Awikonko TV and Advertising Company Limited. Ok, ẹ̀yin wá fẹ́ fún mi lẹ́bùn ayẹyẹ ọjọ́ òbí, ó wù yín látọkàn, ẹ̀kan ó kàn wù yín kẹ́ ẹ ṣe kóríyá, ìjà sọ̀rọ̀ lórí WhatsApp. Ẹ sì lè tẹ́ bá nílò account number, Access Bank lóhun. Ìdí ni pé ó láwọn tó wà ní ìpinnu àbí ti aṣọ títà kí òkú ọmọ dàpọ̀ mọ́yàwó ńlọjà ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Access Bank, 0789124933, 0789124933. Orúkọ tó wà ń bẹ̀, The Values Heritage Ventures, DE Values Heritage Ventures. Ẹ wá fẹ́ polówó nínú program, ẹ fẹ́ kí mi sínú program, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrì ò ní wọmi, orílẹ̀-èdè káàrọ̀ òjìrì ò ní dàrú. Ẹ má gbàgbé fíìmù mi náà, ó wà lórí YouTube ńbẹ̀, Àbẹ̀ní Èṣù, Àbẹ̀ní Èṣù. Bákan náà, Ajagun tá ń bọ̀ lọ́nà. Títí ìgbà míì tájọ pàdé, n ò ní wáyìntì. Gbogbo ẹ̀yin tẹ́ ti náwó sí mi, lágbára Ọlọ́run, ohun yòówù kẹ́ ẹ fún mi, ìlọ́po ìlọ́po lọ́lọ́run Elédùmarè yóò bá ń dá padà fún yín. Ẹnìkan kan ò jẹ mí lówó o, ẹnìkan kan ò jẹ mí ní nǹkan kan o. Gbogbo nǹkan tẹ́ ẹ kàn ń ṣe, ẹ kàn fi múnú mi dùn, fi mórí mi wú, fi mórí mi yá lásán ni. Kò sẹ́ni tó jẹ mí lówó, kò sẹ́ni tó compulsory fún rárá rárá o. Ṣùgbọ́n mo mọ̀ lóore, mo mọ̀ lóore, ó sì wà lákọọ́lẹ̀ nínú ìwé ìtàn mi. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀ o. Títí ìgbà tájọ pàdé lẹ́ẹ̀kan sí i, WhatsApp number tẹ́ ti bá mi sọ̀rọ̀, +234 904 8519362. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkan ọ̀kan wá sílẹ̀ o. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Ẹwà àròkò tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n.
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òde kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ̀ra burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun tógun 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 lájagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gángan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà kò fàdájà kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà correct man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àrín tàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.